Àlàáfíà fún gbogbo etí tí ó ń gbọ́ mi ní àkókò yìí. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Olùgbàlà, a ò ní ṣe àṣedànù. Ní abala ìmọ̀ràn ní àkókò yìí, a ó gbéyẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run èyí tí kìí ṣáà ṣe pé a máa ń sábà ṣe bẹ́ẹ̀. A ó kà nínú Bíbélì ní lónìí. Ibi tí a kọ́kọ́ fẹ́ gbéyẹ̀wò náà lárí nínú àkọsílẹ̀ sí àwọn Hébérù. Ẹ jẹ́ ká ka orí 2 láti ẹsẹ̀ 14 tí dé 15. If you are with me, I will not read in English. You can turn your Bible to English version and go along with me. The Lord bless us in the name of Jesus. Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ li òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni ní Èṣù, kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti ìtorí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Amen. Ẹni tó ní agbára ikú òun ni Èṣù. Ǹjẹ́ ta wá lẹni náà tó ṣe alábàápín nínú ara òun ẹ̀jẹ̀, tó fẹ́ gbà wá, tó fi ara rẹ̀ ṣètùtù kó lè gbà wá lọ́wọ́ ẹni tó ní agbára ikú? Ẹni náà ni Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wá tún yẹ bèrò mi wò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Òun náà ni àkọsílẹ̀ sí àwọn ará Kọ́ríńtìn, Second Corinthians chapter 5. Second Corinthians chapter 5. Ìwé tí a kọ sí àwọn ará Kọ́ríńtì, orí 5 rẹ̀. A wo bí ẹsẹ̀ mélòó níbẹ̀ yẹn náà. Àkọsílẹ̀ sí àwọn ará Kọ́ríńtì, orí 5. Ẹ jẹ́ ká jọ yẹ̀ wò. Èyí tí a kọ sí àwọn ará Kọ́ríńtì, orí 5, láti ẹsẹ̀ 1 wá. Ó kà wípé, nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa tí ayé bá wó, èyí ni àgọ́ ara tá a gbé yìí, ó ní ilé àgọ́ wa tí ẹ̀mí tá tẹ̀mí bá ti kó nú àgọ́ yìí, wọn á nú kú. So àgọ́ yìí náà fi ń pè wá ní ènìyàn, tá fi mọ̀ wá nínú ayé. Àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Èyí ni àgọ́ ara tuntun tá ò gbé wọ̀ wá ìgbà tá a bá gbọ́ àgọ́ yìí sílẹ̀. Nítorí nítòótọ́ àwa ń kérora nínú èyí, àti nínú àgọ́ tá a wà yìí, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wọ̀ wá. Bí ó bá ṣe pé a ti wọ̀ wá lé aṣọ, a kì yóò bá wa ní ìhòhò. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí ń kérora nítòótọ́, ẹ̀rù ń pa wá, kì í ṣe nítorí tí àwa ń fẹ́ ìjẹ́ aláìwọṣọ, ṣùgbọ́n kí a lè wọ̀ wá lé aṣọ, kí ìyè kí ó lè gbé ara kíkú mì. Ẹ jẹ́ ká dá dúró níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 8, kí lóun náà sọ. Mo ní àwa ní ìgboyà, àwa sì ń fẹ́ kí a kúkú ti inú ara kúrò, kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa. Nítorí náà àwa ń dù ú pé bí àwa bá ní ilé tàbí bí a kò sí, kí àwa kí ó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí pé gbogbo wa a kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn nì tí ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbáà ṣe rere tàbí búburú. Ó fi hàn pé èrè ń bọ̀ fún gbogbo ohun tó ṣe àti fún ìdí tó ṣe ṣe é. Second Corinthians 5 tá yẹ̀ wò. Ẹ jẹ́ ká wá wo First Corinthians 15. First Corinthians 15, Epistẹ́lì kìíní sí àwọn ará Kọ́ríńtì, ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15. Ẹ jẹ́ ká wò ó láti verse 47 yẹn, 47.
Ọkùnrin ìṣáájú ti inú erùpẹ̀ wá, ẹni erùpẹ̀; ọkùnrin ìkejì, Olúwa láti ọ̀run wá ni. Bí ẹni erùpẹ̀ ti rí, irú bẹ́ẹ̀ sì ni àwọn tí í ṣe ti erùpẹ̀. Bí ẹni tí ọ̀run ti rí, irú bẹ́ẹ̀ sì ni àwọn tí í ṣe ti ọ̀run. Bí àwa sì ti ru àwòrán ẹni erùpẹ̀, bẹ́ẹ̀ li àwa sì ru àwòrán ẹni ti ọ̀run. Ará, ǹjẹ́ èyí ni mo wí pé ara òun ẹ̀jẹ̀ kò lè jogún ìjọba Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìdíbàjẹ́ kò lè jogún àìdíbàjẹ́. Kíyèsí, ohun ìjìnlẹ̀ ni mo sọ fún yín. Gbogbo wa kì yóò sùn, ó sọ̀rọ̀ nípa ikú, ṣùgbọ́n gbogbo wa lè a ó pa lára dà. Ìyẹn ni pé a bọ́ àgọ́ ara yìí sílẹ̀, ó di dandan. Ara ìdíbàjẹ́ lè kò ní lọ jogún ìyè àìnípẹ̀kun níbi àìdíbàjẹ́. Ní tó ń sọ fún wa ni a ó pa wá lára dà. Àwọn ẹnikẹ́ni tó bá wà láyé nígbà ìgbàsókè àyànfẹ́ yóò bọ́ ara ilẹ̀, ẹ̀mí ó lọ jíyìn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ó ti kú ní ìsinyìí, wọ́n ó fún wọn ní ara tuntun. Ìyẹn ní ara ìdíbàjẹ́, ara ológo. Verse 52: Lọ́gán ní ìṣẹ́jú, nígbà ìpè kẹyìn, nítorí ìpè yóò dún, a ó sì jí àwọn òkú dìde lí àìdíbàjẹ́. Ìyẹn àwọn òkú tó ti kú, táwa ti sin, tá a ti gbàgbé, àbí mi tó jẹ́ pé ẹranko jẹ, a ó pa wọ́n lára dà. Nítorí pé ara ìdíbàjẹ́ yìí kò lè ṣàìgbé àìdíbàjẹ́ wọ̀, àti ara kíkú yìí kò lè ṣàìgbé ara àìkú wọ̀. Ṣùgbọ́n nígbà tí ara ìdíbàjẹ́ yìí bá ti gbé àìdíbàjẹ́ wọ̀, tí ara kíkú yìí bá sì ti gbé àìkú wọ̀ tán, nígbà náà ni ọ̀rọ̀ tí a kọ yóò ṣẹ pé a gbé ikú mì ní ìṣẹ́gun. A gbé ikú mì ní ìṣẹ́gun. Ikú, oró rẹ̀ dà? Isà òkú, ìṣẹ́gun rẹ̀ dà? Oró ikú lé ẹ̀ṣẹ̀, àti agbára ẹ̀ṣẹ̀ lé òfin. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Àmín. Ìṣẹ́gun tí a ní ni pé Jésù Kristi ọba Ọlọ́run ti kú fún gbogbo ẹni tó bá sì gbà á gbọ́, tó sì ń tẹ̀lé ọ̀nà rẹ̀, àṣẹ rẹ̀, ẹ̀kọ́ rẹ̀, tó dàbí pé ó nira fún ẹnikẹ́ni tó wà nínú ara yìí, tó sì ṣòro láti yí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nínú ara bí kò bá ń ṣe nípa ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Tí a bá lè tẹ̀lé ẹni yìí tó ti ṣẹ́gun ikú, tó ti gbàgbára lọ́wọ́ ẹni tó ní agbára ikú lọ́wọ́, tó fi ara rẹ̀ ṣe àkọ́bí nínú òkú, ẹni tó kọ́kọ́ kú tó jíǹde, tó sì ti ní kọ́kọ́rọ́ ìyè àìnípẹ̀kun lọ́wọ́. Òun ló ṣẹ́gun ìràwọ̀ òwúrọ̀, òun wá jẹ́ ìràwọ̀ òwúrọ̀ tí ń tàn, a shining and bright morning star. Òun náà, ẹnikẹ́ni tó bá lè gbàgbọ́, tó wí pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni, gbọ́rọ̀ yẹn dáadáa, ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Jésù nìkan, ọ̀rọ̀ Ọlọ́run, òun ló tó sọ. Nígbà tó sì ti sọ ọ̀rọ̀ yìí, gbọ́ mi yéké, ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, ó ti ṣẹ́gun ikú. Ẹ̀rù á máa bà wá, àyà wa máa pa mí, òmìnú á máa kan wá nígbà tá a bá gbọ́ pé ọjọ́ àti sùn súnmẹ́tílé, tèwe tàgbà ní ò fẹ́ kú. Ẹlòmíì, ẹni tó lọ́rọ̀ a máa wò pé ṣé òun ó fọ̀rọ̀ yìí lẹ̀, ṣé òun ó fipò yìí lẹ̀, ṣé gbogbo nǹkan mèremère ni òun ó fi lẹ̀. Ẹ̀tù ẹ̀tù wá wẹ́ni tó tòṣì náà, òun náà máa wò pé ṣé òun ó dẹ̀ fayé lẹ̀, yóò sì mọ gbomi lójú. Ṣùgbọ́n ìrètí kan là wà ní. No wonder tí bro Paul ń yọ̀, ó lè sọ ọ̀rọ̀ ìdágbére yẹn pé o òun tẹ́ ẹ̀ ń rí o, ẹ̀ ní rí òun mọ́, torí ó mọ̀ pé àsìkò òun ti tó tí a tó òun dà lẹ̀. Òun tiẹ̀ tó wá mọ̀ pé kì í ṣe pé òun ó fọwọ́ rọrí kú, wọn ó pa òun ni. Kò sì bẹ̀rù, kò mikàn, nítorí kíni? Ìrètí tó lógo tó dájú. Kò kúkú bíi pé kò kú nítorí pé ó jẹ́ ọ̀daràn, kì í ṣe pé ó ń da ìlú rú, kò dìwà ibi kan képa torítorí ẹ̀ la ṣe fẹ́ pa á, ṣùgbọ́n nítorí pé ó ń fi ọ̀nà Ọlọ́run hàn àwọn ènìyàn, ó ń kéde ìrere Jésù Olúwa àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjèèjìlá.
Ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin ènìyàn tí ẹni wa tó súnmọ́ wa tó ti lọ sùn. Ẹ má jẹ́ ká bara jẹ́, ẹ má jà wùwà bí àwọn ẹni tí ò nírètí. Èmi náà sì máa rántí ìyá mi dòní tí n bá ń la àwọn nǹkan kan kọjá, tàbí tí mò ń gbádùn àwọn nǹkan kéékèèké kan, tàbí tí mo ṣe àwọn nǹkan kan, màá rántí àwọn ẹ̀kọ́, àwọn ìlànà ìtọ́ni àti ọ̀rọ̀ ìyá mi àti àwọn bàbá mi nínú Olúwa tí wọ́n ti sùn, àwọn ẹ̀kọ́ tán kọ́ mi, ìlànà tán fi lé mi lọ́wọ́. Each time tí àwọn ọ̀rọ̀ wọn bá ti ń drop sínú ọkàn mi, màá rántí wọn pé bàbá yìí báyìí, ìyá yìí báyìí, ìyá mi báyìí. Bẹ́ẹ̀ náà ni kò lè ṣàì má dùn nìyàn. Mo rò pé tí ìyá mi bá sùn, mi ò ní sunkún, ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé omi ń jábọ́ lábẹ́ gíláàsì. Ṣùgbọ́n ẹ má jà wùwà bí ẹni tí ò nírètí, ẹ̀yin ará nínú Olúwa. Níwọ̀nba ìgbà tí àwọn ènìyàn wa tó sùn, tí wọ́n ti mọ ẹni náà tí ń ṣe ọ̀nà òtítọ́ àti ìyè, tí wọ́n sì ń tọ̀ lẹ́yìn, ẹ jẹ́ ká nírètí pé bí àwa náà bá lè tọ ọ̀nà náà, a ó tún padà ríra ní ibi ìsinmi ayérayé. Mo gbàdúrà oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé wa tó kù ní ìbámu pẹ̀lú ìfẹ́ Olúwa wa Kristi, tí a ó fi lè yọrí sí ọ̀dọ̀ rẹ̀, tá ó gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, tí a ó rí àwọn ìjọ tó ti ṣẹ́gun, tí a ó sì jùmọ̀ yọ̀ mọ́ra wa. Oore ọ̀fẹ́ ìkọlùwà kó fi fún gbogbo wa. Ẹ̀yin tí ènìyàn yín ti lọ sùn nínú Olúwa, mo kí yín o, ẹ kú ara fẹ́ra kù. Lórúkọ Jésù, Olúwa yóò dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, yóò sì tù yín nínú, yóò fi ayọ̀ kún ọkàn kọ̀ọ̀kan. Lórúkọ Jésù, Olúwa yóò nu omijé gbogbo nù kúrò. Ní ilẹ̀ tọ́jọ́ kì í ṣú, nílùú Ọlọ́run wa, níbẹ̀ la ó máa yọ̀ títí, torí kò sóòrù níbẹ̀. Bàbá yóò nomijé nù, kò sí kú ìrora ẹ̀rù, kò sí kíkà kókó, torí kò sóòrù níbẹ̀. Ẹ ṣọ̀kan gírí. Àwọn apọ́sítélì ò bẹ̀rù ikú nítorí pé wọ́n mọ̀ pé Kristi Olúwa wọn kú, wọ́n sì fẹ́ wà níbi tó wà. Nítorí wọ́n fi gbogbo ayé wọn, gbogbo ìgbà wọn, àkókò wọn, wọ́n fi ń ṣiṣẹ́ ìrere láì bẹ̀rù ìyàwó, idà, ikú tó ń là kọjá àti ebi. Ní ìkẹyìn, wọ́n fi idà wọn lélẹ̀, wọ́n sì ní ìdánilójú wọ́n rí Kristi Olúwa, nítorí pé wọn ò kọ ààlà tí Olúwa wọn fi lélẹ̀. Mo gbàdúrà, àwa pẹ̀lú àbá Kristi jọba. Oore ọ̀fẹ́ láti forí tì dópin tá ò fi dẹni ìgbàlà, kí Olúwa kó fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Àlàáfíà fún ọkàn rẹ lórúkọ Jésù Kristi Olùgbàlà. Àmín.